Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Odò ní wẹ́rẹ́wẹ́rẹ́ lónìí, èyí tí a fi ń kíra wa ìpè àkó ojúmọ́. Bákan náà, a kú àyájọ́ ìgbà ìṣèjọba àwa ara wa, eléyìí tí wọ́n ti sún sí ọjọ́ 12 oṣù kẹfà lọ́dọọdún lẹ́bí ọdún 25 sẹ́yìn, 25 years, ní ọdún 1999 láyàjọ́ ọjọ́ òní yìí ló wá bẹ̀rẹ̀ sí ní ṣe ìṣèjọba àwa ara wa, tí ń ṣe ìṣèjọba alágbádá tó bẹ̀rẹ̀ láti orí ààrẹ àkọ́kọ́ tó jẹ́ ààrẹ alágbádá, yún ààrẹ olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Lẹ́yìn eléyìí náà ni ó bọ́ sí ọwọ́ Yar'Adua, ìyẹn Musa Yar'Adua. Lẹ́yìn ìgbà tó bọ́ sọ́wọ́ Yar'Adua náà ló padà bọ́ sọ́wọ́ Goodluck Ebele Jonathan. Lẹ́yìn ìgbà tó kù lọ́wọ́ Goodluck Ebele Jonathan ló bọ́ sí ọwọ́ Muhammadu Buhari. Lẹ́yìn ìgbà tó bọ́ sí ọwọ́ Muhammadu Buhari tó kù lọ́wọ́ rẹ̀ náà ni a padà wá bára wa níbi tí a wàyé ní ọwọ́ ààrẹ tí ń bẹ lórí àlééfà lọ́wọ́lọ́wọ́, ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Tá ò bá gbàgbé, níwòye ọdún tó kọjá òun náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n gba ìṣèjọba. Èyí náà ni wọ́n ti fi ń sàmì sí ayẹyẹ àti pọ̀pọ̀ ṣìnṣìn ọdún kan tí wọ́n ti lò ní orí àlééfà. Báwo ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, báwo la ṣe rí sí oríṣiríṣi àwọn òròyìn ló ti jáde lónìí láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ alátakò àti láti inú ẹgbẹ́ òṣèlú APC fúnra rẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí àwọn fúnra wọn ti wá, àti ọ̀rọ̀ láti ẹnu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí gbogbo àwọn nǹkan tí à ń dojúkọ lórílẹ̀-èdè yìí àti ìlọsíwájú pẹ̀lú ìdàgbàsókè tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti mú bá orílẹ̀-èdè Nàìjíríà. Èyí náà la fi ń kíra wa káàbọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Olúṣọlá Oyèlẹ́kàn ló kọ́ mi, olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ara kẹ́ni ní màjọ méjì, ọmọ ẹ̀rí ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn. Lówùúrọ̀ níyìí àtúntì kọ́ àwọn ọ̀rọ̀ èdè lóní àbájẹ gan ẹ kò wá nǹkan fìdílé kẹjá jọjẹ gbádùn títí tètò tòní yìí. Ṣíájú bẹ̀jẹ̀ nǹkan fún ní àwọn kókó tó ti sí ọ nínú ìwé ìròyìn lójoojúmọ́ lẹ́wà tòní yìí. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí, ẹ wo àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnu bodè ilẹ̀ wa kan yìí, custom, ni wọ́n ti sọ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀mí iṣẹ́ wọn, wọ́n ti ń bẹ̀rẹ̀ sí ní fi wéwu nígbà tí ìjà bẹ́lẹ̀, tí fọ́nrán fídíò tó sì káàkiri, tí ìjà bẹ́lẹ̀ láàrin kọ́sítọ́ọ̀mù àti VIO. Ṣé ìwé ọkọ̀ kọ́sítọ́ọ̀mù ò pé ni àbí VIO ló gbẹ́rù òfin ni? Ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, kúlẹ̀kúlẹ̀ rẹ̀ á gbọ́ láàárọ̀ òní yìí nínú ìwé ìròyìn Vanguard. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, iléeṣẹ́ kan tó ń rí sí ètò iṣẹ́ ìwádìí àti ìkọ̀ròyìn ló ti bẹ̀rẹ̀ sí ní pariwo wípé àwọn ọlọ́pàá wọ́n fi ìwé pe adarí àgbà wọn àti ìkan lára àwọn oníròyìn wọn. Láti ìgbà náà làwọn ò rán wọn oníròyìn yìí mọ́ o, ìpè kí wọ́n tètè bá wọn gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní nàka lébù sí àwọn ọlọ́pàá lórí èdè yìí. Bákan náà, ọwọ́ ti ba ìyá kan àti ọmọ rẹ̀ eléyìí tí wọ́n sọ pé wọ́n jí dúkìá eléyìí tó tó mílíọ̀nù 162 tí wọ́n jí gbé ni wọ́n sọ pé kí wọ́n lọ máa fi ẹ̀wọ̀n gbára báyìí. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí, ó ṣe abó lè gbèmí ṣe bí wàá fi mílẹ̀ bó ti bá mi bàbá sì rádọ́ àfọ̀bẹ̀ á fi ṣe ẹ̀bùn òun náà ní ọ̀rọ̀ yìí jẹ́ o. Látìgbà tí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná tó ti ń ṣe mọ̀nàmọ́ná tó ń ṣe ségesège lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n tún gbowó gegere lé ẹ̀ wá gbọ́ báyìí, iléeṣẹ́ ìjọba kan rèé, ìyẹn ilé ìwòsàn Lúùtù, ni wọ́n ti sọ pé àwọn ṣetán láti máa rí iná mọ̀nàmọ́ná láti ara sólà, ipò òun fẹ́ lu náà ìjọba mọ́. Kí ni wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi wà lọ́wọ́ nínú ìwé ìròyìn The Nation? Òun náà ni àjọ gbárùkù títa àjọ yẹlé o. Ẹ wò bí gbogbo èèyàn ò sọ̀rọ̀, ẹni tó jẹ́ adíje dupò sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP Alhaji Atiku Abubakar á sọ̀rọ̀ lórí ìṣèjọba ọdún kan Bọ́lá Ahmed Tinubu ló ti sọ̀rọ̀. Ó sọ pé ẹ wò ó, ká gbìyànjú ẹ̀. Òun náà ni ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n báwọn èèyàn ṣe gbìyànjú, ìgbìyànjú àti ìjákulẹ̀ báyìí náà ni ó fún àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn The Sun náà ni yóò gbé ọ̀rọ̀ kòbákùngbé ti Atiku Abubakar tí ó sọ jáde ní àárọ̀ òní yìí. Awuyewuye àti wàhálà àti fàákàjà tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ondo ó ti dópin o. Jimoh Ibrahim ó ti ní òun ìṣẹ́jọ́ mọ́, ó ti gba kámú. Bẹ́ẹ̀ ni wọ́n ti ní kí Lucky Aiyedatiwa kó lọ díje dupò, kó lọ gbó wà nínú ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò tí ó ń bọ̀ ní kòpẹ́pẹ́ ní ìpínlẹ̀ Ondo ọ̀hún náà. Bákan náà, nínú ìwé ìròyìn Punch, ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti sọ̀rọ̀ padà wípé kí ẹnikẹ́ni kó má fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kó má fún ní òdo nínú ìjábọ̀ ọlọ́dún kan eléyìí tí wọ́n sọ pé gbogbo èèyàn ń sọ̀rọ̀ pé ẹ máa ń sọ̀rọ̀ sí wa láàrin ọdún kan eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó lò lórí àlééfà yìí. Ìtàn wọn náà sọ jáde ńbẹ̀ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ní àgbọ̀n ní òwúrọ̀ òní yìí. Ẹ kò ṣe ìròyìn mọ́, kò jẹ́ tuntun mọ́ wípé ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú Labour Party wọ́n jọ fẹ́ tọwọ́ bọ inú àwò kan náà, ìyẹn nínú ìṣàsùn kan náà láti jọ jẹun papọ̀. Àwọn èèyàn ti wá sọ pé inú ìṣàsùn kan tí wọ́n jọ fẹ́ tọwọ́ bọ̀ jẹun papọ̀ yìí, ọwọ́ wọn máa tóbi, ìṣàsùn máa fọ́ mọ́ wọn lọ́wọ́. Ẹgbẹ́ òṣèlú méjèèjì ti sọ pé irọ́ lẹ́pa, kò lè fọ́ mọ́ wa lọ́wọ́. Kí ni kúlẹ̀kúlẹ̀ ohun tí wọ́n sọ nínú ìwé ìròyìn Punch? Òun náà ni àjọ gbé yìí láàárọ̀ òní yìí. Àwọn ìròyìn tá a máa bá pàdé nínú ìròyìn wa lówùúrọ̀ òní yìí lórí ìkànnì BGI TV òun náà lélẹ́yìí yẹn. Ẹ mọ̀ kúrò ń bẹ̀, ẹ jẹ́ àlọ́ sórí pápá kan lọ gbọ́rọ̀ nípa ti eré ìdárayá náà. À ń bọ̀ náà.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV ọdẹ òdùnbí àjùrẹ́bí. Àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run lárígbà láti wà láàrin àwọn àlàyé ènìyàn láàárọ̀ yìí. Alihamdulilayi Rabbi alamin, ògo ní fọ́nà lókè ọ̀run. Ẹ káàbọ̀ sábàlá takùn ní láti orí pápá BGI TV níbí làá ti máa fún yín nínú eré ìdárayá lọ́lọ́kọ̀ òjọ̀kan tàná oníjọ tèmi tèmi oníjọ tàná, torí àtútù kó wọn débìbà fún yín láàárọ̀ yìí. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mi sí. Èmi náà kọ́ lọ́nà bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká ti ọ̀pá bọ́ọ̀lù kó lè ṣe kíni, kó lè dùn dáadáa. Ẹ jẹ́ ká dàbàrà bó ṣe kẹrẹ̀ kó lè pọ̀ tẹnu ẹlẹ́ nípa ti ìròyìn eré ìdárayá tá a ti kó dé fún yín láàárọ̀ yìí. Tí mo bá ti máa ń ṣe ilé láti máa ń kẹ́sọ̀ ròde. Ẹ jẹ́ kó sọ di mímọ̀ fún yín pé lánàá òde yìí ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, ìyẹn under 17 Golden Eaglet, ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fìyà jẹ orílẹ̀-èdè olùgbàlejò Ghana níbi ìdíje WAFU B under 17 championship èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́, láti rí i pé wọ́n gba ipò kẹta, ìyẹn àmì ẹ̀yẹ bronze ní àná òde yìí. Níbi tí a ti rí ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tó ti gbìnàyà ní ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ wájú fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Imrana Muhammed, ló kọ́kọ́ mi àwọn fún orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣẹ́jú 9 tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà bẹ̀rẹ̀. Kò pẹ́ ní agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Ghana, ìyẹn Abagaba Gbàfà ní orúkọ rẹ̀, ni ó gba góòlù náà padà wọlé ló fi jẹ́ sí 1-1. Lẹ́yìn náà àgbàlọ́ lọ bẹ́ẹ̀ títí títí nígbà tí àṣìṣe kan wáyé láti ọ̀dọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, yẹn Golden Eaglet, ni wọ́n fi láǹfààní láti gbá góòlù ẹlẹ́ẹ̀kejì wọlé tó fi jẹ́ 2-1. Ṣùgbọ́n kí abala àkọ́kọ́ tó parí, àdápadà níbi tí agbábọ́ọ̀lù wa, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdulmuiz Adeleke, tó gbá góòlù náà wọlé kí a tó lọ fún ìsinmi abala alákọ̀ọ́kọ́. Nígbà tí wọ́n dé ní fún abala ẹlẹ́ẹ̀kejì, òun ni Adeleke yìí tún ṣe bẹ́ẹ̀, ó tún jẹ́wọ́ ẹni tí ń ṣe yé tàbá sọ̀rọ̀ nípa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ló forí gbé góòlù kan wọlé ní ìṣẹ́jú àfikún tí wọ́n fi kún ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ wò ó, àjáwé olúborí o, àmì ayò 3 la fi ṣe ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olùgbàlejò Ghana níbi ìdíje WAFU B under 17 championship ní àná òde yìí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti ìpalẹ̀mọ́ Ìdíje kòmẹ́sẹ̀yọ ti ilẹ̀ adúláwọ̀. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀ yẹn, ẹ jẹ́ kíkọ́ sọ di mímọ̀ fún yín pé lánàá òde yìí ní àjọ UEFA ni wọ́n ti mú góòlù Asisat Oshoala, èyí tó gbá wọlé tí wọ́n máa ń pè ní bicycle kick, nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benfica ní nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn. Nígbà tí wọ́n gbé gbogbo àwọn góòlù tó wọlé níbi ìdíje náà yẹ̀wò, wọ́n rí pé ti Asisat Oshoala òun ló yẹ fún góòlù tí wọ́n fi ń polówó, ni wọ́n bá fún ní àmì ẹ̀yẹ gbé góòlù rẹ̀ yìí òun ló ṣe bẹ́ẹ̀, òun ló dára jù tí gbogbo àwọn èèyàn sì ti mú láti máa fi polówó níbi ìdíje UEFA Champions League ti agbo àwọn obìnrin. Báyìí ni wọ́n ṣe kéde rẹ̀ ní àná òde yìí láti rí pé Asisat Oshoala òun ló lọlé pẹ̀lú àmì ẹ̀yẹ náà. Ẹ dẹ̀ má gbàgbé, lásìkò tí ó gbá góòlù yìí wọlé, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ló wà nígbà náà, ṣùgbọ́n ní ìsinyìí ó ti wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù BFC ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Asisat Oshoala, àṣeyọrí yóò máa jẹ́ tiẹ̀ ní gbogbo ìgbà, òun làdúrà wà fún ẹ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká sọ ọ́ di mímọ̀ fún yín pé wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé Azeezat, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ọmọ tí wọ́n sọ lọ́wọ́ yìí tó gba àmì ẹ̀yẹ tó dára jù ní ilẹ̀ adúláwọ̀, Victor Osimhen, ni wọ́n ti sọ pé kò ní láǹfààní láti máa kópa fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje kòmẹ́sẹ̀ yọ èyí tí a máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa àti Benin Republic ní oṣù tí ó ń bọ̀ yìí. Ẹ má gbàgbé wípé Victor Osimhen yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n yọ ní ibi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ yẹn Napoli ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Leeds ní ọjọ́ tó kẹ́yìn níbi ìdíje Italian Serie A lórílẹ̀-èdè Italy. Kò láǹfààní láti bá wọn parí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ṣùgbọ́n àyẹ̀wò tí wọ́n ṣe fún wọn ní bí ọ̀sẹ̀ 3 4 ni yóò máa fi jókòó látàrí ìfarapa èyí tí ó ní. Eléyìí ló wá mú kí akọ́nimọ̀ọ́gbá Finidi George tètè pé ẹnìkan tí ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Enugu Rangers, ìyẹn Kenneth Igboke, wípé kó wá rọ́pò Victor Osimhen nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles nígbà tí wọ́n palẹ̀ mọ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa àti Benin Republic, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ lánàá, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun. Ẹ dẹ̀ má gbàgbé pé Super Eagles ni wọ́n yóò máa gbàlejò South Africa níbi ìdíje kòmẹ́sẹ̀ yọ, ìyẹn fún ti ife ẹ̀yẹ àgbáyé 2026 FIFA World Cup qualifying fixtures, èyí tí wọ́n yóò máa gbá ní Godswill Akpabio ní ìlú Uyo lọ́jọ́ Ẹtì Friday oṣù kẹfà ọdún tí a wà yìí, ìyẹn ọjọ́ keje ló bọ́ sí, nígbà tí wọn ò ní ní ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀, ìyẹn Victor Osimhen. Ẹ wo, ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí ọ̀rọ̀ náà kàn. Aruna Quadri ó mà ti ṣe bẹ́ẹ̀, ó tún padà sókè téńté o lẹ́yìn ọjọ́ tó já wálẹ̀ níbi tábìlì ìgbéléwọ̀n tí wọ́n gbé jáde fún àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì lẹ́yìn oṣù 2 tí ó bọ́ sílẹ̀, tó já wá sílẹ̀ ní orí tábìlì náà. Ó ti padà sí òkè báyìí o, gẹ́gẹ́ bí wọ́n ti gbé àyẹ̀wò náà tí wọ́n gbé jáde lánàá wípé báyìí làwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì ṣe ṣe sí o. Aruna Quadri ló ti wá ṣe bẹ́ẹ̀, ló ti mú ipò tó ní ìtumọ̀ lórí tábìlì náà ní báyìí. Ipò 17 òun ló wà báyìí nígbà tí wọ́n fi ìgbéléwọ̀n yẹn jáde lánàá, gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì ITTF, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé jáde lánàá. Ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Egypt Omar Assar, òun ṣe bẹ́ẹ̀, ó já wálẹ̀ o lórí tábìlì náà nígbà tó wà ní ipò 22 báyìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde. Aruna Quadri yìí òun ni ó padà sí òkè lẹ́yìn tí ó ṣe àṣeyọrí níbi ìdíje ITTF Africa Cup èyí tó wáyé ní ìlú orílẹ̀-èdè Rwanda ní oṣù tí a wà yìí. Àṣeyọrí tó ṣe ń bẹ̀ ló jẹ́ kó tún gbéra sọ sókè láti rí pé ó ní ààyè tó nítumọ̀ níbi lórí tábìlì àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkíré. Ẹ má gbàgbé pé ìdíje French Open ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni tí ń ṣe ẹni tó ti gbà á tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ìyẹn Novak Djokovic, òun ni ó ti ṣe bẹ́ẹ̀ ló ti rí ọwọ́ mú lánàá òde yìí nígbà tí ó perégedé sí ìpele tó kàn níbi ìdíje French Open, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe àṣeyọrí náà lánàá nígbà tó na ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Pierre Hugues Herbert. Ó nà án lọ́jọ́ Ìṣẹ́gun àná pẹ̀lú àmì ayò mélòó? Ó nà án pẹ̀lú 6-4, 7-6, 7-3, 6-4 ló fi nà án. Novak Djokovic yìí òun ló ti ń ṣe bẹ́ẹ̀, ló ti ń lépa àmì ẹ̀yẹ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, ẹlẹ́ẹ̀kẹrin irú rẹ̀ Ìdíje Roland Garros ní ibi tí wọ́n ti ń kópa níbẹ̀ ní báyìí. Ẹni ọdún 37, ìyẹn Novak Djokovic, òun ló rí bí akẹgbẹ́ rẹ̀, ìyẹn Rafael Nadal, ṣe kúrò níbi ìdíje náà lọ́jọ́ Ajé. Eléyìí ló jẹ́ kí òun náà wá gbáradì dáadáa pé òun tó gbé ara bí ṣubú kò tún gbọdọ̀ gbé òun ṣubú, ṣùgbọ́n a dúpẹ́ pé kò ṣubú. Ó ti wá ṣe bẹ́ẹ̀, ó ti pèrègede sí ìpele tó kàn báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀, yóò máa kojú ẹnìkan tí wọ́n bá ti parí ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n látún máa mọ ẹni tí Novak Djokovic yóò máa kojú. Wọn ni ó ṣeéṣe kó lọ kojú ẹnìkan tó wá láti orílẹ̀ Spain tí orúkọ rẹ̀ ń jẹ́ Roberto Carballes Baena. Òun ni ó ṣeéṣe kó kojú ní ìpele tí wọ́n pè ní round of 32. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ìdíje Spanish La Liga lórílẹ̀‐èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé wọ́n ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tí wọ́n wò gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Hansi Flick, òun ni wọ́n ti sọ di mímọ̀ pé tó bá máa tọwọ́ bọ ìwé àdéhùn lónìí, wọn ní fún ju ọdún 2 lọ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Gbogbo èròǹgbà ló ti wà ní ìkalẹ̀ báyìí pẹ̀lú ìgbàgbọ́ wípé yóò máa tọwọ́ bọ ìwé àdéhùn náà lónìí láti rọ́pò Xavi Hernandez, ẹni tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona sílẹ̀ lọ́sẹ̀ tí ó kọjá. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ògbóǹtarìgì tó mọ̀ ti fún tẹ̀dọ̀ káràkátà àwọn agbábọ́ọ̀lù Fabrizio Romano ti sọ di mímọ̀ lọ́jọ́rú òní ní pé gbogbo ohun tó ti wà ní ìkalẹ̀ ní báyìí ni pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọn kò fẹ́ fún akọ́nimọ̀ọ́gbá tuntun yìí ju àdéhùn ọdún 2 lọ. Tó bá nífẹ̀ẹ́ sí kó dúró, tó bá sì nífẹ̀ẹ́ sí kó máa lọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìròyìn náà léde ní àná òde yìí. Ẹ wo gbogbo ẹni náà ló máa jẹ́ nípa títọwọ́ bọ ìwé àdéhùn tuntun gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi ìdíje UEFA Champions League. Ẹ má gbàgbé pé àṣekágbá yẹn ló máa wáyé lópin ọ̀sẹ̀ tí a wà yìí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè Germany, ìyẹn Borussia Dortmund. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Carlo Ancelotti, ló ti wá sọ ọ̀rọ̀ kan, ló tọ ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ kan bí àwọn ṣe na ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City tí àwọn já wọn kúrò níbi ìdíje UEFA Champions League ní sáà yìí. Ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, bí a ṣe já ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City kúrò níbi ìdíje UEFA Champions League kì í ṣe wípé ó rọrùn bẹ́ẹ̀ o, ṣùgbọ́n a gbìyànjú, a ní àwọn ìwà kan tó jẹ́ ìwà àṣeyọrí tá a máa ń gbé wọ ìdíje yìí ló fún àwọn ní àṣeyọrí níbi tí àwọn ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City láti rí pé àwọn náà wọ́n. Ó ní ẹ wò ó, kì í ṣe pé mo ní nǹkan tó yàtọ̀ sí àwọn akẹgbẹ́ mi o, ṣùgbọ́n ìwà kan tó jẹ́ ìwà àṣeyọrí táwọn ń gbé bọ̀ sínú ìdí àwọn ń gbé bọ̀ láti ìgbà táwọn ti bẹ̀rẹ̀ ìdíje náà, òun ló ṣe àṣeyọrí fún àwọn. Ó tún wá sọ di mímọ̀ pé bí àwọn ṣe ń gbá bọ́ọ̀lù ní ìlànà attacking tí àwọn ń gbá síwájú gbá síwájú láti rí pé àwọn gbá góòlù wọlé, ó tún ṣe ìrànlọ́wọ́ fún wọn. Ó tún sọ di mímọ̀ pé ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ tá a fẹ́ gbá lópin ọ̀sẹ̀ yìí, gbogbo ohun tó bá gbà láàfin fún láti rí pé àwa náà á fi tàn balẹ̀ láti gba ìdíje UEFA Champions League. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United? Àjọ UEFA ni wọ́n ti ń sọ di mímọ̀ pé ó ṣeé ṣe kí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United má kópa níbi ìdíje Europa League ní sáà tó ń bọ̀, látàrí bí wọ́n ṣe ń dúnkokò mọ́ wọn pẹ̀lú ọ̀rọ̀ tí UEFA sọ yìí ló jẹ́ kí àwọn èèyàn tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà ni pé wọ́n dàbí pé nǹkan kan ṣẹlẹ̀ lásìkò tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City níbi ìdíje FA Cup. Wọ́n ní ìwádìí ló sì ń lọ lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bẹ̀rẹ̀ ìwádìí lórí àṣemáṣe tó wáyé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Àṣeyọrí tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ṣe níbi ìdíje náà tí wọ́n fi jáwé olúborí tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, òun ni ó mú wọn pèrègèdè fún ìdíje UEFA League, kì í ṣe UEFA Champions League, Europa League ló jẹ́ kí wọ́n pèrègèdè fún ìdíje náà. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n ń wòye wípé ṣé pípèrègèdè wọn ṣé kò lọ́wọ́ nú àbí nǹkan kan ti ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n a kò tí mọ̀ ibi tọ́rọ̀ náà máa yọrí sí báyìí. Ìgbà tí iṣẹ́ ìwádìí bá ṣe tán, tí wọ́n bá parí iṣẹ́ ìwádìí, látún mọ̀ wípé bóyá ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọ́n máa forí kó ìjìyà ẹ̀ṣẹ̀ àbí àní mọ̀ bóyá wọ́n máa forí kó ìjìyà ẹ̀ṣẹ̀, ó di ọwọ́ UEFA. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́.
Wilfred Ndidi lórúkọ ẹni tí mò ń sọ yìí. Ẹ má gbàgbé gbà àdéhùn rẹ̀ yóò máa tẹnubọ epo nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City lásìkò yìí, ẹ̀yìn tí ó ti sọ di mímọ̀ pé òun wà ní ìkàlẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù èyíkéyìí tí ó bá fẹ́ ṣe bẹ́ẹ̀, tó bá fẹ́ gbé òun wọlé. Ibi tọ́rọ̀ wá dídò yìí, wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Lyon ni wọ́n ti ń fìfẹ́ hàn sí Wilfred Ndidi pé kó máa bọ̀ lọ́dọ̀ àwọn, gẹ́gẹ́ bí ìròyìn kan ti ṣe jẹyọ lórílẹ̀‐èdè France wípé Olympique Lyon ni wọ́n ti ń sọ di mímọ̀ pé àwọn fẹ́ ró ọwọ́ àárín àwọn lágbára nípa ti sáà tó ń bọ̀. Àwọn sọ di mímọ̀ pé ẹnìkan táwọn nífẹ̀ẹ́ sí láti gbé wọlé, òun náà ni Wilfred Ndidi, láti wá ṣe ìrànlọ́wọ́ fún wọn lórílẹ̀‐èdè France láti rí i pé àwọn jáwé olúborí, àwọn dábí ẹ̀dùn rọ̀ bí òwe níbi ìdíje náà ní sáà tó ń bọ̀. Ẹ̀dẹ̀ má gbàgbé pé Wilfred Ndidi yìí ni ó ti ń wòye láti dúró sórílẹ̀‐èdè England láti máa tẹ̀síwájú lọ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Àti mọ̀ ibi tí ọ̀rọ̀ náà máa yọrí sí báyìí fún Wilfred Ndidi. Bó bá ṣe yọrí sí, màmá ṣe kíni, màmá fi tó yín létí lórí pápá BGI TV. Eléyìí la máa fi ká díẹ̀ ńlẹ̀. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Victor Osimhen. Anthony Conte ló ti sọ di mímọ̀ wípé òun á gbìyànjú láti ṣe kíni, láti ṣe ààyè kan sílẹ̀ láti ra ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea kan, ìyẹn Romelu Lukaku, wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli tí Victor Osimhen bá ṣe bẹ́ẹ̀ tó bá fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli sílẹ̀ ní sáà tí a wà yìí. Conte yìí ní ìgbàgbọ́ wà pé òun ni yóò jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe ń gbé káàkiri. Ó wá ti sọ di mímọ̀ pé iṣẹ́ rí tí Victor Osimhen tó bá ti kúrò, mo ní ẹnìkan tí mo lè fi rọ́pò rẹ̀, ìyẹn Romelu Lukaku tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma báyìí. Ẹ jẹ́ kí Victor Osimhen lọ́nà, tó bá lọ, máa gbìyànjú láti gbé wọlé. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí nípa ti ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Oníyàn ṣe wọn lọ́kà ṣe ń pẹ́ yín tẹ́fẹ́ ìfẹ́ bá wa jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá. Ojú ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Títí dìgbà mìíràn, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi ọgbọ́n. Ẹ máa yí kúrò.
Tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti ibi tí a ti lọ gbọ́ròyìn eré ìdárayá ìròyìn lórí pápá ti BGI TV. Òyà ló ní pápápá ló ní mọ̀nà wà. Ẹlẹ́kẹ̀mí náà mọ̀ fún yín láwọn ìròyìn ilé tó ti pa wá sójúmọ́ tòní yìí. Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni àwọn àjọ tó ń rí sí ẹ̀ṣọ́ aláàbò ẹnu bodè lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún NCS, Nigeria Customs Service, lọ́jọ́ Ìṣẹ́gun àná yìí ni wọ́n ti rí àwòrán fọ́nrán fídíò kan ilé tó gba orí ẹ̀rọ ayélujára kan níbi tí ìkan lára àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnu bodè ilẹ̀ wa tó ti ń wọ̀ yájà pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ń yọ ọkọ̀ wò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún VIO. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ni mo ti sọ wípé ẹ̀wọ̀n Yorùbá máa pò wípé adìyẹ kì í wọ́n ń jẹ̀ fún ara wọn, àmọ́ nísìnyí bí wọ́n bá rí ṣàkìtọ́ dé ránà bàtò, wọ́n jẹ́ wọ́n fi lánàá, wọ́n sì fi mú mi sí nígbà táwọn ẹ̀ṣọ́ aláàbò méjì tí wọ́n ríra wọn tí wọ́n sì ń kọjú ìjà síra wọn. Ìkan ẹni tó jẹ́ àtẹ̀jáde yìí náà ló ń jáde látọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ẹnu bodè lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yún Ọ̀gbẹ́ni Abdullahi Nawada náà ni ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkìlọ̀ sí àwọn ẹ̀ṣọ́ aláàbò òun náà wípé ní kò pẹ́ kò pẹ́ náà ni wọn yóò máa fojú winá àwọn ìgbìmọ̀ tí yóò máa gbọ́ ọ̀rọ̀ wọn àti láti ṣe ìdájọ́ pé ó máa ṣe ṣe kí wọ́n gba aṣọ lọ́nu wọn láàrin ìṣẹ́jú tó ṣẹlẹ̀ òun náà. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ òun náà ṣẹlẹ̀ ní ọjọ́ 24 oṣù karùn-ún ọdún tí a wà nínú rẹ̀ yìí ní ìkóríta àyà ní ìlú Àbújá, nígbà tí ìṣẹ̀lẹ̀ òun náà ṣẹlẹ̀ ní ọ́fíìsì àwọn VIO Nígbà tí wọ́n ń ṣe ìkọlù sí ara wọn. Ọlọ́run ó ṣàánú wa. Ìyẹn tí àwọn ti custom àti VIO. Ẹ tún wá gbọ́ ti tọ́ ọlọ́pàá báyìí o. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, iléeṣẹ́ kan tó ní ṣe pẹ̀lú ìkọ̀ròyìn tí wọ́n pe iléeṣẹ́ ọ̀hún náà ní ICRR, International Center for Investigative Reporting, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní nàka lébù sí àwọn ọlọ́pàá, pàápàá jùlọ àwọn ọlọ́pàá tó ń rí sí ètò ìdáàbòbò lórí ọ̀rọ̀ ẹ̀rọ ayélujára, National Cybercrime. Ní ọjọ́ Ìṣẹ́gun àná òde òní yìí ni wọ́n sọ pé ẹni tó jẹ́ adarí wọn àti kan lára àwọn akọ̀ròyìn wọn ni wọ́n máa fi ìwé pè ní bí àṣálẹ́ 2 sẹ́yìn kan tí ó kọjá. Lẹ́yìn ìgbà tí wọ́n fi ìwé pè wọ́n pé kí wọ́n wá yọjú, ìyún adarí àgbà iléeṣẹ́ ọ̀hún náà, Dayọ̀ Ayétán, àti akọ̀ròyìn Nurudeen Akéwùsọ̀lá, ní ọjọ́ Ìṣẹ́gun àná òun náà ni wọ́n lọ ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ ọlọ́pàá láti ìjẹta, ṣùgbọ́n ní ọjọ́ Ìṣẹ́gun àná ni wọ́n bá ti rí wọn mọ́ o. Ayétán àti Akéwùsọ̀lá yìí ni wọ́n ní wọ́n lọ ní ọjọ́ kẹrin àná ni ní ọjọ́ 28 oṣù tá a wà nínú rẹ̀ yìí, ọdún 2024. Láti ìgbà yìí ni wọ́n ti rí wọn pè, wọn ò rí wọn, wọn ò fojú kàn wọ́n. Wọ́n ní kódà ọ̀rọ̀ jáde láti ẹnu ẹni tó jẹ́ agbẹjọ́rò fún iléeṣẹ́ akọ̀ròyìn ọ̀hún náà, nígbà tí ẹni tó jẹ́ akọ̀ròyìn ọ̀hún náà tí ó lọ gbìyànjú wípé kó tẹ̀ ṣàbẹ̀wò sí iléeṣẹ́ ọlọ́pàá, wípé wọ́n kọ̀ láti jẹ́ kí wọ́n rí. Tá ò bá gbàgbé, ní oṣù tá a wà nínú rẹ̀ yìí, ọjọ́ 15 ọdún 2024 yìí, òun náà ni iléeṣẹ́ òun náà ni wọ́n gba ìwé ìpè yìí ní àti àgọ́ àwọn ọlọ́pàá lórí àwọn ẹ̀sùn kọ̀ọ̀kan tí wọ́n fi kàn wọ́n lórí ẹ̀rọ ayélujára, tí wọ́n sì ní kí wọ́n wá ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ ọlọ́pàá láti lè ṣe ìfọ̀rọ̀wérọ̀, láti bọ̀wọ̀ fún ìpè tí iléeṣẹ́ ọlọ́pàá tí ó pè wọ́n náà ni wọ́n fi lọ sí ibi tí wọ́n lọ. Láti ìgbà náà ni wọ́n ti kófìrí wọn tí wọ́n sì ní àǹfààní àti bá wọn sọ. Wọn ò rí wọn débi tí wọ́n ó gbóhùn wọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo pé ọlọ́pàá ló ṣe eléyìí. Arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Lọlá Dísù àti ọmọ rẹ̀ Ahmed Dísù, àwọn ará ìlú Èkó lélẹ́yìí, ni wọ́n sọ pé wọ́n mà ti jù sí ẹ̀wọ̀n Kirikiri pé kó lọ máa fi aṣọ péńpé kí wọ́n lọ máa fi roko ọba. Eléyìí náà ni ó wáyé lẹ́yìn ìgbà tí wọ́n wọ́ wọn lọ sílé ẹjọ́, tí wọ́n sì rí pé wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n wípé wọ́n kó àwọn wọ́n jí àwọn dúkìá kan tí ó jẹ́ ti iléeṣẹ́ Lucas Resources Limited tí ó sì tó mílíọ̀nù 162 ní. Adájọ́ Abímbọ́lá Àwògbọ̀rọ̀ òun náà ni ó ṣe ìdájọ́ òun náà ní ilé ẹjọ́ gíga tìjọba àpapọ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ló ti ń sọ yìí pé lẹ́yìn ìgbà tí wọ́n kó wọn wá sílé ẹjọ́ tí wọ́n sì rí i pé wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, kí wọ́n lọ fi aṣọ péńpé roko bá fún odindi ẹ̀ fún ìgbà tí ó dá ẹjọ́ òun náà ni wọ́n sọ pé wọ́n gbé ẹ̀sùn náà, ẹ̀sùn 14 ni wọ́n gbé wá lórí àwọn ẹ̀sùn ìdígunjalè àti ìjí nǹkan gbé. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ òun náà ni ó ṣẹlẹ̀ ní ọdún 2021. Elédùmarè yóò ṣàánú èèyàn. Ní ọjọ́ 25 oṣù kẹfà ọdún 2021 ní òpópónà márosẹ̀ ìlú Èkó sí ìlú Abẹ́òkúta ní Magboro bus stop ní ìlú Ìkẹjà ní ìṣẹ̀lẹ̀ òun náà ni wọ́n ní ó ti ṣẹlẹ̀, tí wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan dúkìá, ẹ̀rọ amúnáwá ni o, àwọn nǹkan tí wọ́n ń lò ní ọ́fíìsì ni o, àwọn dúkìá nǹkan náà wọ́n pọ̀ wípé nígbà wọ́n ṣe àkàwé rẹ̀ tí wọ́n sì gbé kalẹ̀ tí wọ́n sì ṣe òdiwọ̀n rẹ̀ ní owó ní ó tó mílíọ̀nù 262 ní iye ni wọ́n rí pé wọ́n sì jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Ní adájọ́ ìbáni kí ìyá àtọmọ kó lọ máa ṣe family meeting ní Kirikiri. Nínú ìwé ìròyìn The Nation bákan náà láàárọ̀ òní yìí, ọ̀rọ̀ iléeṣẹ́ mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti wá kọjá bẹ́ẹ̀, ó ti kọjá agbára àwọn aráàlú débi wípé àwọn iléeṣẹ́ tó jẹ́ ti ìjọba gan wọ́n ti ń fà wọ́n lẹ̀ báyìí. Oníkálukú ti ń gbé ẹrù rẹ̀ rù láì gbé ẹrù ẹlẹ́rù rù. Ilé ìwòsàn ti ìpínlẹ̀ Èkó tí gbogbo èèyàn mọ̀, eléyìí tí wọ́n pè ní LUTH, ni wọ́n sọ pé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa rí iná wọn láti àtàrà ohun eléyìí tí à ń pè ní iná sólà, lẹ́yìn ìgbà tí gbogbo oríṣiríṣi ìdojúkọ tó ń wáyé láti ìgbà tí àjọ NERC ní àjọ tó ń rí sí ìpèsè iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, tí wọ́n tún sọ pé àwọn iléeṣẹ́ ìjọba bíi àwọn ilé ìwòsàn àtàwọn iléeṣẹ́ ìjọba míì ni wọ́n jẹ Àjọ elétò tó ń pèsè iná mọ̀nàmọ́ná ni wọ́n jẹ wọ́n lówó. Tá a bá sì gbàgbé pé níbi oṣù mélòó kan sẹ́yìn ní àjọ tó ń pèsè iná mọ̀nàmọ́ná, tó ń pè iná mọ̀nàmọ́ná nílùú Àbújá yẹn, Àbújá Electrical Distribution Company, ni wọ́n ti dúnkòkò pé àwọn yóò já iná Aso Rock bí wọ́n bá kọ̀ tí wọ́n bá san owó tí wọ́n jẹ wọ́n tó tó bílíọ̀nù 740, 47 billion naira, kó tó di wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà paláṣẹ pé kí wọ́n lọ san àwọn owó kan. Àṣẹ pé gbogbo alájẹ owó, kódà ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gan wọ́n jẹ NEPA gan, wọ́n jẹ wọ́n lówó. Lórí àkọsílẹ̀ sílẹ̀, wọ́n tún kọ wípé àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà yẹn, Nàìjíríà Army, àwọn ló tún jẹ owó tó jù jù, wípé bẹ́ẹ̀ bá ti rí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ogun orílẹ̀-èdè Nàìjíríà, kẹ́ mọ́ bẹ́rẹ̀ fún, nítorí pé bílíọ̀nù 12 òun náà ni owó tí àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n jẹ àjọ tó ń rí sí ìpèsè iná mọ̀nàmọ́ná. Àwọn wà yóò ilé ìwòsàn tí ó jẹ́ ti ìdánilẹ́kọ̀ọ́ ìyẹn Lagos State University Teaching Hospital ti LUTH tó wà ní Ìdí Àràbà ní ìpínlẹ̀ Èkó ni wọ́n sọ pé owó kékeré tí wọ́n gbélé owó ìpèsè náà mọ̀nàmọ́ná náà ló ti wá pọ̀ tó kọjá àyè débi pé ó fẹ́ máa ju agbára wọn lọ, láti wá kéde pé ibi táwọn ti máa rí náà nísìnyí, kí àjọ tó ń pèsè iná fáwọn ẹ̀ẹ́bẹ́ ni pé Ìkẹjà Electrical Distribution tiwọn pé káwá dìde wá mọ́ káwá ya wọn kọ́ lọ́ máa fi sáṣọ ńlẹ̀, nítorí pé ní kò pẹ́ kò pẹ́ yìí àwọn yóò máa rí wípé iná táwọn ń lò, iná láti inú oòrùn ni láti lè máa ṣiṣẹ́ wọn bó ti tó àti bó ti yẹ, nítorí pé ó ń fa ìfàsẹ́yìn bá ètò ìlera ní ilé ìwòsàn náà. Wọ́n máa ti ṣàgbéyẹ̀wò rẹ̀ o. Odindi ọdún kan ní ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ni ó ti lò lórí àlééfà. Ẹ jẹ́ kí n kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé a kú àyájọ́ it is gone. Tí bá sọ pé it is gone láyàjọ́ ọjọ́ òní yìí lọ́dún tó kọjá, òun náà ni wàhálà abẹ́lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà látàrí gbólóhùn kan eléyìí tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n sọ nígbà tí wọ́n sọ pé owó subsidy is gone ní òní. Nígbà tó máa fi di ọjọ́ kejì ní a bẹ̀rẹ̀ sí ní ra epo pẹtiró ní owó tó tó 500 ní 500 náírà. Ẹ wá gbọ́ báyìí, ẹ mọ̀ pé ẹni tí yóò kọ́kọ́ sọ̀rọ̀ lórí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún odidi ọdún kan, òun náà ní ẹgbẹ́ alátakò, pàápàá jùlọ ẹni tó jẹ́ adíje dupò sípò ààrẹ nínú ẹgbẹ́ ìṣèlú PDP, tó jẹ́ ìkan lára àwọn gbòógì nínú ẹgbẹ́ alátakò, ìyẹn ohun tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Alhaji Atiku Abubakar, ni ó ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lu ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu fún dídí ọdún kan eléyìí tí ó lò lórí àléfà. Ló ti sọ pé ẹ wo ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu, try and error náà ní ká gbìyànjú rẹ̀ kó tún já wa kulẹ̀, òun náà ní ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu, nítorí pé ó jẹ́ kí àwọn òtòṣì kí wọ́n tòṣì sí ní àwọn tó olówó kí wọ́n tún padà wá di òtòṣì ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ń sòkè dilẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣe ìlérí rẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ló jẹ́ pé ìjákulẹ̀ pátápátá báyìí òun náà ni ó ń dé bá. Ó ní láti bí oṣù 12 kan sẹ́yìn yìí, òun náà ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wà nínú ìlà èlò tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó kó wọ́n sí. Níta bá sì gbàgbé, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 ní ó ṣèlérí pé òun yóò sọ òkè dilẹ̀, wípé òkè tó máa sọ dilẹ̀, àṣẹ pé níṣe ló fẹ́ wó gbogbo ilé oníkálukú wa, wípé owó ilé oníkálukú tí ò síbi tí oníkálukú máa forí sápamọ́ sí, wípé ó tún ṣèlérí pé ìrètí ọ̀tun, àṣẹ pé ìrètí ọ̀tun tí yóò mú wá pé ìrètí gbàgbós báyìí, òun náà ni ìrètí tí ó mú wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn náà ni ohun ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ adíje dupò sí ipò ààrẹ ní abẹ́ ẹsẹ̀ òṣèlú PDP tí ó sọ. Ẹ jẹ́ ń tètè mú èsì tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n dá padà fún wọn o, kó jẹ́ èsì kí n tètè mú padà fún yín lẹ́sẹ̀kẹ́. Inú ìwé ìròyìn Punch ní ẹgbẹ́ òṣèlú APC ti sọ̀rọ̀ padà. Ẹ sì mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta ẹgbẹ́ òṣèlú APC, mo nífẹ̀ẹ́ wọn pọ̀, ọmọ ẹni kò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ síbi ọmọ ẹlòmíì. Ó náà ní ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n fi ọ̀rọ̀ náà ni wọ́n fi ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kódà kọ́mọ èèyàn kó máa jẹ́ pété onídodo gan báyìí, inú ilé èèyàn láti mọ ọmọ jẹ́ àní sọ síta. Ó náà ní ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n sọ nígbà tí ẹni tó ti gbà kọjá ààrẹ àkọ́kọ́ nínú ìṣèjọba alágbádá náà 1999 yẹn, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, tí wọ́n fi ọ̀rọ̀ kọ́ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n fi kọ́ baba níkò. Ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n sọ̀rọ̀ padà pé baba, ẹ dá padà, ẹ fi ṣèjọba ti yẹn lọ́jọ́ kò síbi kan, jẹ́ káwa náà ṣe tiwa. Ní ìsinyìí ẹgbẹ́ òṣèlú APC ti sọ pé gbogbo àwọn tí wọ́n bẹnu àtẹ́lu ìyẹn ẹgbẹ́ alátakò yẹn wípé ṣùkẹ̀ báyìí òun náà ni Wọn wípé nígbà tí wọ́n sọ pé result ààrẹ Bọ́lá Ahmed Tinubu jáde, tó sì jẹ́ pé F9 gbáko báyìí náà ni ó fi gbà lórí ètò ààbò, F9, economy F9, ká jẹun F9, ká mu F9, ká náwó F9, náírà F9, dọ́là F9. Èmi kọ́ mo sọ, ẹ̀wọ̀n ẹgbẹ́ alátakò náà ni wọ́n sọ, èmi kọ́ ń kà á fún yín náà. Ẹgbẹ́ òṣèlú APC sọ pé ìṣúkẹ́ ní ìgbẹ́ A1 báyìí náà. Ẹ wá gbọ́ nínú ẹgbẹ́ nínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní yìí, ànílájú wálẹ̀ kí tálùkù kó wà ní ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n fi ṣe ẹni tó jẹ́ adarí ìpolongo nínú ẹgbẹ́ òṣèlú APC ní eyín Bala Ibrahim ló ti sọ wípé ẹ má ẹ kó etí kún o sí ọ̀rọ̀ tí àwọn ẹgbẹ́ alátakò tí wọ́n sọ wípé ẹ ketí kún sí, nítorí pé gbogbo wa la mọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ń ṣe gúdúgúdú méje àti yàyà mẹ́fà, wípé kódà kò dìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá polongo ní ọdún 2027, wípé àwọn èèyàn wọn yóò máa túyáyá túyàyà jáde báyìí láti máa dìbò fún Bọ́lá Ahmed Tinubu, nítorí pé gbogbo àwọn nǹkan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣe òun làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n à ń jẹ́ lóòótọ́, ni wọ́n ń jẹ́ o gidigidi gan, tí wọ́n sì ń rí ipa rere rẹ̀ nínú ìgbé ayé wọn. Ẹ wò ó, bí n bá lè mọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ pọ̀ gan nínú ìwé kọ́bọ̀. Kódà Débọ̀ Ológun Àgbà tó jẹ́ alukoro fún ẹgbẹ́ òṣèlú PDP, òun gan òun náà dá padà pé kí ló ń dùn yín nínú tí ò tó bẹ̀. Àwọn ẹjẹ́ ara dá kí n dá lé ń bẹ̀. Ọ̀rọ̀ tí ayẹyẹ ọdún kan lórí àlééfà Bọ́lá Ahmed Tinubu tí yóò dálẹ̀, kó má lọ jẹ́ pé kó má ẹnu mi kọ́lẹ̀ ti gbọ́ gbogbo ẹ. Lọ mú ìwé ìròyìn Punch, kẹ́ mú ìwé ìròyìn The Sun kí ẹ lọ kà, ẹ máa rí oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n sọ̀rọ̀ ń bẹ̀. À ń jẹ́ lóòótọ́. Ẹ wo nínú ìwé ìròyìn Daily Trust ní òwúrọ̀ òní yìí, ó dàbí pé àlàáfíà ti ń jọba nínú ẹgbẹ́ òṣèlú APC o, nítorí pé wọ́n ti ń rí wípé ó ṣeé ṣe kí ẹgbẹ́ òṣèlú PDP kó yà wọ́n kọjá tí wọ́n bá ṣọ́ra ní ìpínlẹ̀ Ondo nínú ètò ìdìbò tí yóò wáyé ní ọjọ́ 16 oṣù kọkànlá ọdún 2024 ní ìpínlẹ̀ Ondo. Ẹ má gbàgbé pé wàhálà bẹ́ sílẹ̀ láti ogúnjọ́ oṣù kẹrin ọdún 2024 tá a wà nínú rẹ̀, nígbà tí wọ́n ṣe ètò ìdìbò nínú ẹgbẹ́ òṣèlú APC, yún ètò ìdìbò abẹ́lé láti mọ ẹni tí yóò gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC dúró, tí wọ́n sì kéde Lucky Ayédàtiwa, ìyún gómìnà tí ń bẹ lórí àlééfà lẹ́yìn ìgbà tí gómìnà Akérédolú tó dolóògbé tó ń wà níbẹ̀, ìyún tó wà lórí àlééfà lọ́wọ́, tí wọ́n sì kéde pé òun ló jáwé olúborí. Láti ìgbà náà ni ìkan nínú àwọn tó jẹ́ aṣòfin àgbà, ìyún aṣòfin àgbà Jimoh Ibrahim, ló ti sọ pé òun ò gbọ́, bẹ́ẹ̀ ni òun ò gbà wípé ètò ìdìbò ọ̀hún náà ó náwó kan nínú ejò rẹ̀, ó náwó nínú. Nígbà náà ni ó wọ ẹgbẹ́ òṣèlú APC, àjọ INEC àti Lucky Ayédàtiwa fúnra rẹ̀, ó wọ́ wọn lọ sílé ẹjọ́. Ṣùgbọ́n báyìí Jimoh Ibrahim ó ti sọ pé òun ò ṣẹjọ́ mọ́. Kí ló rí lọ́bẹ̀ tó fi wà lọ́wọ́? Ẹ̀jẹ̀ ń gbé yín débẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Lánàá nílùú Àbújá, nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní Jimoh Ibrahim ti ń sọ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ni ó pè òun sí ìlú Àbújá. Nígbà tó sì bóun sọ̀rọ̀ ló sọ pé lóòótọ́ àti lódodo lòun mọ̀ pé àwọn kan ò lọ déédéé bó ti jẹ́ kó máa lọ nínú ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n ilé oníkálukú báyìí láti ń jèkúté onídòdó pé kó fọwọ́ wọ́nú, kó fi yèdónú, kó fi gbogbo ẹ̀ kó fi ṣoṣo. Ẹ wò ó, ó ti wá gba kámú báyìí. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní nígbà tó ń bá gbọ́rọ̀ sẹ́nu àgbà lẹ́nu, bẹ́ẹ̀ ni pé òun sọ pé ẹnu àgbà ń rùn ní Bọ́lá Ahmed Tinubu sì rèé, àgbà ni tóun sì gbọ́dọ̀ bọ̀wọ̀ fún. Ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé kódà Lucky Ayédàtiwa fúnra rẹ̀ gan ó wá bá òun ní ilé ìgbóhùn eré tó wà ní agbègbè Àsọkóró ní ìlú Àkúrẹ́, tí wọ́n sì ti wá yanjú rẹ̀ báyìí. Kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ o, kí ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti gbà wípé Lucky Ayédàtiwa òun náà ni ó jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́lé tó wà ní ìpínlẹ̀ Ondo ọ̀hún, àti ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú APC. Ẹ má sì gbàgbé Agboola tó jẹ́ adíje dupò nínú ẹgbẹ́ òṣèlú PDP tó ti fìgbà kan jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún náà, tóun náà ṣe kí ni o, tó dúró kárakára. Kọ́lọ́hún bá wa jẹ́ kí ètò ìdìbò ọ̀hún náà kó lọ ní ìrọ̀wọ́ rọsẹ̀, kó má sí ìjà, kó sì má sí ìtàjẹ̀ sílẹ̀ ní ìgbà náà. Ẹ jẹ́ kúrò ní apá abẹ yẹn, ẹ kí mọ́lẹ̀ kí n fi káàdì ẹ̀ nínú ìwé ìròyìn Punch ní àárọ̀ níyì lórí wípé wọn yóò tọwọ́ bọ inú ìwé nínú abọ́ kan náà yun nínú ìkòkò ìṣàsùn kan náà. Ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú Labour Party wọ́n mà ti sọ̀rọ̀ míì jáde nígbà tí àwọn èèyàn tí wọ́n sọ wípé ìkòkò ìṣàsùn yóò fọ́ mọ́ wọn lọ́wọ́ ni o.
Wọ́n ní kò lè fọmọ́ wọn lọ́wọ́ rárá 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 o. Lápá ibẹ̀ òun náà ni ẹgbẹ́ òṣèlú PDP ti sọ wípé àti pawọ́pọ̀ àwọn méjèèjì wípé yóò lọ ní ìrọ̀wọ́-rọsẹ̀ dáadáa ní ìpalẹ̀mọ́ sílẹ̀ fún ètò ìdìbò tí yóò wáyé ní ọdún 2027, gẹ́gẹ́ bí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú tó jẹ́ gbòógì lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n palẹ̀mọ́ fún ẹgbẹ́ òṣèlú APC, ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú Labour Party. Àwọn ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú Labour Party, kò jẹ́ ìròyìn tuntun mọ́ wípé àwọn méjèèjì yìí wọ́n ti fẹ́ pawọ́pọ̀. Àwọn èèyàn ti ń béèrè wípé orúkọ tuntun wo ni wọn yóò jẹ́. Tá ò bá gbàgbé wípé ẹgbẹ́ òṣèlú APC ní ọdún bíi mélòó kan sẹ́yìn wọ́n pawọ́pọ̀, wọ́n di ẹyọ kan ní o, bí àwọn ẹgbẹ́ òṣèlú AD, ẹgbẹ́ òṣèlú NNPP àti àwọn ẹgbẹ́ òṣèlú kankan ni wọ́n pawọ́pọ̀ tí wọ́n di ẹyọ kan. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tí wọ́n á retí wípé bóyá wọn yóò kéde orúkọ kan ṣo fún àwọn méjèèjì. Wọ́n sọ pé ẹ gbàgbé ẹ̀sìn forúkọ lẹ̀, ṣùgbọ́n ohun táwọn wá ni pé àwọn ń wá ìgbálẹ̀, àwọn fẹ́ gba ìgbálẹ̀ tí ń bẹ nínú. Ẹ mọ̀ pé ẹgbẹ́ òṣèlú APC àwọn ni wọ́n ń lo ìgbálẹ̀, wọ́n ní wọ́n fẹ́ gba ìgbálẹ̀ tí ń bẹ lọ́wọ́ wọn káwọn wá lò ó láti fi gbá wọn dànù nínú ètò ìdìbò tí yóò wáyé ní ọdún 2027. Àwọn èèyàn kan ti wá bẹ̀rẹ̀ sí ní yín mọ́ sí wọn pé irọ́ ni o, nítorí pé inú kòkò ṣàsùn tí wọ́n fẹ́ fi jọ jẹun yìí, ọwọ́ ẹgbẹ́ òṣèlú PDP ó tóbi, ọwọ́ ẹgbẹ́ òṣèlú Labour Party ó tóbi, báwọn méjèèjì báyìí lè tọwọ́ bọnú ìṣàsùn kan náà jẹun, ìṣàsùn àfọmọ́ wọn lọ́wọ́ o. Wọ́n ti ní láéláyé kò lè rí bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ òṣèlú PDP, Ibrahim Abdullahi, ló bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ pé kò lè rí bẹ́ẹ̀ o. Nínú ìfọ̀rọ̀wérọ̀ míì, ẹni tó jẹ́ alukoro tó jẹ́ olùpolongo fún ẹni tó jẹ́ adíje dupò sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún tó kọjá, ìyẹn Yunusa Tanko, ó náà bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ó sọ pé kò lè rí bẹ́ẹ̀ rárá rárá o bí wọ́n ṣe ń palẹ̀mọ́ fún ọdún 2027. Tá ò bá sì gbàgbé, níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, ẹni tó jẹ́ adíje dupò nínú ẹgbẹ́ òṣèlú Labour Party nínú ọdún 2023 yẹn, ọ̀gbẹ́ni Peter Obi, ló ṣe àbẹ̀wò sí igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Àtíkù Abubakar, tó ń jẹ́ adíje dupò nínú ẹgbẹ́ òṣèlú PDP, tí wọ́n sì ṣe ìpàdé alátìlẹ̀kùn mọ́rí oníbò lẹ́ńkẹ́ kan. Lẹ́yìn eléyìí tí wọ́n ṣe ìpàdé, ló tún lọ ṣe ìpàdé o, ìyẹn Peter Obi ṣe ìpàdé pẹ̀lú ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Jigawa, ìyẹn Sule Lamido, àti Bukola Saraki. Gbogbo àwọn wọ̀nyí wọ́n wá láti inú ẹgbẹ́ òṣèlú PDP láti lè pawọ́pọ̀ ní wípé wọ́n gbá ẹgbẹ́ òṣèlú APC kúrò. Wọ́n ní ẹni tó tún jẹ́ ìkan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún náà ló sọ wípé gbogbo ìgbìyànjú ẹgbẹ́ òṣèlú PDP àti Labour Party ní láti dóòlà ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú ìlà lórí àti ìlàkàkà eléyìí tí wọ́n kóra wọ́n sí lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má sì gbàgbé nínú ìwé ìròyìn Punch tí wọ́n sọ wípé àkọọ́lẹ̀ bí wọ́n ṣe sọ wípé òdo ràbàtà ojú ẹja ló mọ̀ jẹ́, àti tí wọ́n sọ wípé Bọ́lá Ahmed Tinubu, ìṣèjọba odindi ọdún kan eléyìí tó ṣe, òdo ràbàtà ojú ẹja ló mọ̀ jẹ́, òun náà ló gbà. Ẹgbẹ́ òṣèlú APC sọ wípé rárá o, ẹ wá gba report card ti tọ̀dọ̀ tí yín, pé ìyẹn kì í ṣe ti tọ̀dọ̀ wọn o, wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ló ń gbìyànjú ipá rẹ̀, kódà ó ń ṣe rí gudugudu méje àti yàyà mẹ́fà, wípé gbogbo ìgbìyànjú àwọn ẹgbẹ́ alátakò yìí láti lè bá ọkàn àwọn èèyàn jẹ́ sí ààrẹ tí ń bẹ lórí àlééfà ní, wípé gbogbo èèyàn ló mọ ìgbìyànjú eléyìí tí Bọ́lá Ahmed Tinubu tó ń ṣe, àti wípé ibi tá a bọ́ orílẹ̀-èdè Nàìjíríà dé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti ibi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó ń gbé lọ. Ìwé ìròyìn Punch òun náà ni ó gbé yẹn jáde lásìkò eléyìí tí à ń sàmì sí ayẹyẹ ọdún kan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó lò lórí àlééfà. Eléyìí ni láti sọ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé subsidy, it is gone. Àyájọ́ ọjọ́ òun náà rèé. Nígbà dọjọ́ kejì, ìgboro dàrú pọ̀. Ọlọ́run wá ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Síbẹ̀síbẹ̀, wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu níṣẹ́ ní gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà là ń yọ̀tọ̀ mì nínú gbogbo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí. Àwọn ẹgbẹ́ òṣèlú alátakò sì rèé, wọ́n ti gbé report card jáde. Wọ́n ní lórí economy, F9 bàbá gbà, lórí security, F9 bàbá gbà, lórí ìpèsè oúnjẹ, food security, F9 bàbá gbà. Egbò gangan ni wọ́n ti gba A1 wọn bẹ̀. Wọ́n ní lórí owó náírà sí owó dọ́là, F9 bàbá gbà. Èwo ni ká wá gbà wípé kí ni? Kódà lórí kí bàbá ó sọ̀rọ̀ gan, bàbá òun nífẹ̀ẹ́ àti mọ́ sọ̀rọ̀ púpọ̀ lọ títí, kò sọ̀rọ̀ púpọ̀. Ah, bàbá, kẹ́ ẹ pẹ́ o bàbá, Ìṣèjọba tí ó ti lọ ọdún ọkọ̀ ọdún 3, Ọlọ́run yóò fún ọ̀ṣẹ́ lágbára ṣe Èdùmàrè. Orílẹ̀-èdè Nàìjíríà yóò nítumọ̀ láṣẹ Olódùmarè. Ó ti lọ ọdún kan. Ẹ má jẹ́ ká wá ṣépè fún orílẹ̀-èdè Nàìjíríà, ká má sọ̀rọ̀ òdì. Ẹ jẹ́ ká máa gbàdúrà fún ìṣèjọba tí ń bẹ lórí àlééfà yìí. A ní ká má sọ ohun tí wọ́n ṣe o, ohun tí wọ́n ṣe ká sọ fún ẹ pé ó kù síbí, ó kù síbí, kó lè máa jẹ́ ẹ bí ìpèníjà fún wọn, kó lè máa mọ tí ó jẹ́ kí wọ́n ṣe. Ọlọ́run yóò ràn gbogbo àlọ́ láṣẹ Elédùmarè. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wọn lórí ìkànnì BGI TV. À ń kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé a kú àyájọ́ ọjọ́ òní àti May 29 àti June 12. Òun náà ni àyájọ́ democracy yẹn tá a gba ìṣèjọba àwa ara wa, ìyẹn ìṣèjọba alágbára, débi wípé oníkálukú àkóso ológun mọ́ ẹ̀ kò sógun mọ́, ó ti kú. Ọlọ́run yóò fi gbogbo alọ́kàn balẹ̀ láṣẹ Elédùmarè títí di ọ̀la tá a tún máa pàdé lórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀. Èmi tí ń tòótọ́ Olúṣọlá Olómiọgbọ́n, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.